Woman. A very big congratulations to you, baby. A very mighty, magnificent, beautiful, excellent congratulations to you.
My darling.
Baby.
Congratulations for what?
Oh, for what? Okay. It's our 5th anniversary. I know you've forgotten.
No, no, I didn't. It's just that, you know, I've been
busy working, moving from one location to another, from one set to another, and you are so deeply soaked in your work that you have forgotten about our precious wedding anniversary.
No, my darling, I've not forgotten. You know, I've just been, it's just work and extremely busy.
Baby, I'm not offended. I'm not. And the thing is, I have a gift for you. No, surprise.
A surprise?
Yeah, something you will love to hold, something you'll be happy to see, something you'll embrace like mad, like yesterday.
I'm already having thoughts in my head. What is it?
Do not get up yet. I'm the pilot here.
Okay.
So you follow the instruction.
Okay.
Good. So I'm going to blindfold you.
Okay.
Easy, easy.
Deyemi.
Easy. Ṣáà máa rọra.
Kí ni nǹkan tó fẹ́ fún mi?
Ìwọ ṣáà débẹ̀ náà kó lè rí i. Ah.
Deyemi.
Mo ń gbọ́ ẹ. Máa rọra o, máa rọra o.
Mi ò gbọ́dọ̀ ṣubú o.
O ò lè ṣo máa ṣubú tí mo wà lẹ́gbẹ̀ẹ́.
Is it my dream car, Deyemi?
Okay, there's a flat surface here. Be careful. It's flat. Uh-huh. Good.
Deyemi.
Mm-hmm. Okay, it might be a house.
It better be my dream car.
Okay. So we're there.
I know it has to be my dream car.
Just be calm. Hold on, hold on, hold on. All right, my anniversary gift to you. Okay, to us. I'll take a very good look. A very good look. What that? You should be happy. Babe, ó yẹ kí ẹ dùn ní now. Babe, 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 babe. Babe, stop now. Why is that kí inú ẹ dùn ní now? Babe.
Deyemi.
Yes.
Is that who I think?
Please just open this door.
What haven't I done? What have I not done to prove my love for you? I worked so hard so I could sponsor you in school. I got pregnant and I was disowned by my parents. I ended up losing the pregnancy and even almost bled to death. You graduated for years and you couldn't get a job. You pushed me into sleeping with men around for money. I did that for you, yes. But what do I get in return? An invitation card to your wedding. An invitation card to your wedding, Gbadebo. You are a beast. I hate you.
Ah, kí ló dé?
Mommy.
Bisola.
Ma?
What is it? Why are you crying?
No, I'm not crying. Mi ò sunkún.
Ṣé bí ojú ẹ ló lérò rò yìí?
Ah, mommy, mo ń rehearse fún audition tí mo lọ ń jọ Monday ni.
Eh? Ọdí kí ni?
Audition.
Audition.
Bẹ́ẹ̀ni.
Fún?
Fún film.
Fí. Tí n bá gbọ́ fí lẹ́nu ẹ̀ nínú ilé, ilé á ga jù ẹ lọ. Okay, o fẹ́ lọ darapọ̀ mọ́ àwọn onífíìmù tó máa ń ṣèranù kiri. Okay, you want to join the chain of prostitution, àbí?
Mommy, prostitution báwo? Kò sáré o ṣiṣẹ́.
It's all over the news. Kò sí nǹkan tó bò ń bẹ̀ mọ́. Gbogbo ẹ̀ là ń gbọ́. They jump from one man's bed to another man's bed. Ṣé gbogbo ẹ̀ náà là ń gbọ́? Àbí wọ́n parọ́ mọ́ wọn ni? Àwọn onífíìmù tó yẹ pé tọ́ bá ti appear lẹ́ẹ̀kan àbẹ́ẹ̀ méjì, ó pọ̀ ju ẹ̀mẹ́ta náà fíìmù báyìí, wọ́n ti ra mọ́tò ńlá. Gbogbo ẹ̀ náà là ń gbọ́. Ṣé gbogbo ẹ̀ náà fi ń tó wa létí lórí social media?
Mommy, Àwọn onífíìmù kì í ṣiṣẹ́ aṣẹ́wó. Èyí tó bá ra mọ́tò, tó bá kọ́lé inú wọn, bóyá iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ mi tó ń ṣe, bóyá owó wọn ló fi ń ra mọ́tò. Onífíìmù kì í ṣaṣẹ́wó, mummy.
That's what I told you to convince you to be part of them, àbí? Ṣebí ń tọ́ sọ fún ẹ nìyẹn, kó lè jọ ara, kó lè darapọ̀ mọ́ ọkọ ni. Wo bí ní inú ilé mi tí mò ń sanwó ẹ̀, tí mo jẹ́ aláṣẹ àti olùdarí àti alákòóso inú ilé yìí, èmi ní balógun ọkọ̀ inú ilé yìí. Èmi o, èmi sọ pé kò sí ọmọ mi kankan tó máa darapọ̀ mọ́ àwọn onítíátà.
Mummy, why?
Kó la etí ẹ̀ sílẹ̀ kó máa gbọ́. Èmi Kìrìsìtẹ́nì, ìwọ tó wá láti ìdílé onígbàgbọ́, ìwọ tó jẹ́ ọmọ onígbàgbọ́ gidi, tí ìyá ẹ̀ tún dúró síwájú ọ̀pọ̀lọpọ̀ ènìyàn láti kéde ọ̀rọ̀ Ọlọ́run, láti wàásù ìyìn rere. Ọmọ tèmi yẹn ló wá fẹ́ lọ darapọ̀ mọ́ àwọn tó máa ń wọ àwọn oníhòhò tó yẹ pé tó bá ti bo bí tó bo bíbá ó ti tán nìyẹn, èyí tó kù falala ni. Àwọn yẹn ló fẹ́ lọ darapọ̀ mọ́ nínú ìdílé onígbàgbọ́. Kò ṣeé ṣe. I will not allow you. Not now, not anytime soon, not ever. So get that straight now.
Mommy, ah, Mommy, that's my dream job. That's my dream job. I ended up losing the pregnancy. And I was almost bled to death. You graduated from school and you couldn't get a job for years. You turned me into sleeping with men around for money. I did that for you. What do I get in return? An invitation card to your wedding. An invitation card to your wedding, Gbadebo. You are a beast! Gbadebo, you are a beast!
Wow. Nice one. Yeah, I think you are born for this.
Thank you, ma.
Now I don't even want to watch other performances because I think we found what we are looking for.
I think so too.
Thank you, ma. You mean I got this role?
Now make yourself available for the script reading on Monday, 10 a.m., same venue.
Okay, sir. Okay, sir. Thank you so much, sir.
Congratulations.
Congratulations.
She's one, yes, fine.
Oh, I can't believe this. Hi, Bisola Bankole. It's going to be the next new thing in Nollywood. Wow. Oh my God.
Abisola, ma? Níbo lo tí mo ń bolo gbà lọ látàárọ̀?
Ah, Mummy, ẹ má bínú pé mo jáde kúrò nílé láì jẹ́ kẹ́ mọ̀.
Níbo lo gbà lọ?
Mommy, just guess what? Mommy, I just got a lead role in a movie.
In a what?
In a movie. Movie.
Bisola, your father abandoned us when you were an infant. Láti ìgbà yẹn títí di wákàtí, I never stopped caring for you. Mo wá tọ́ ẹ, ó dàgbà tán, ó tójú bọ́. Ní tí mo wá ní kó má ṣe yẹn ló wá wù ẹ́ ló fẹ́ máa ṣe kiri. Bisola, dúró ná, ṣé for all the care that I gave you, for all the good things of life, níwọ̀n bàtà gbára mi ká tí mo ṣe fún ẹ, ní tó fẹ́ fi sán fún mi rè? Ìwàkiwà yìí ló fẹ́ fi sán fún mi, Bisola? Kó máa tẹ̀lé àwọn tó tí ò ní good morals kiri ló fẹ́ máa ṣe. Ṣé tó fẹ́ fi sán fún mi nìyẹn? This is how you want to repay me for being a good mother? Ṣebí? You want to show me shege?
Mommy, ẹ má stress ara yín. I'm doing this to make us happy. Mommy, mo fẹ́ yọ wá kúrò nínú ìṣẹ́ tá wà yìí.
Okay, so iṣẹ́ ìṣẹ́ yẹn ló fẹ́ yọ wá kúrò nínú ìṣẹ́ tàwa yìí. So iṣẹ́ tó fẹ́ lọ ṣe yẹn ló máa fi a whole Christian like me kí n tọ́ ọmọ kí n má rí ọmọ tọ́. Wà wá fi iṣẹ́ ìṣẹ́ yẹn fi máa bọ́ èmi. Ṣé bí mo ṣe wà ní ìraṣọ wọ̀ ni? Mi ìró oúnjẹ jẹ. Oúnjẹ yẹn kọ́ ló jẹ tó fi dàgbà tó yìí.
Mommy, ṣẹ̀ṣẹ̀ níṣẹ́ fíìmù ni.
Ṣé kìí ṣe ṣẹ̀ṣẹ̀ ni? Ìmúra yìí kìí ṣe ìmúra alágbèrè líle tó wọ̀. Bíbélì gan fìdí ẹ̀ múlẹ̀ nínú First Thessalonians 5:22. Ó ní ká abstain from sin àti gbogbo iṣẹ́ ẹ̀ṣẹ̀ pátápátá. Ṣé lè yí òṣàṣọ ẹ̀ṣẹ̀? Ìtòwọ̀ ìṣàṣọ, ṣé ọmọ Ọlọ́run gbọ́dọ̀ rí bó ṣe rí?
So kí ló wá fà tó fi wọ̀ báyìí? Kì í ṣe àwọn onífíìmù tó tẹ̀lé ló kó báyìí tó fi bẹ̀rẹ̀ sí rìnrìn kùnrin báyìí. Ṣé kì í ṣe ṣẹ̀ṣẹ̀ lélẹ̀ báyìí? Ẹ́ abstain from every form of evil. Bẹ́ẹ̀ ni Bíbélì sọ nínú First Thessalonians 5:22. This is a form of evil. You have to abstain from it.
Mommy, I'm not going to disappoint you.
Ah, ìdójútì mi. Kan imagine pé àwọn ará church kan wá sílé wa, wọ́n rí ẹ bó ṣe wà yìí sí. Jọ kí ló máa sọ náà? Ìdójútì mi. Ó fẹ́ dójú tì mí lémi tí mò ń bá wọn sọ̀rọ̀ ní church tó ń gbọ́, kí wọ́n bá ọmọ tèmi sọ̀rọ̀ tí kó máa múra bí oníhòhò báyìí. Aṣọ oníhòhò ló wọ̀ yìí.
But mommy, this is my dream.
Dream? If this is what you call a dream, you better go back to sleep and have a new dream tó dáa, tó máa ṣayé ẹ̀ láǹfààní, rather than this stupid dream, because this dream of yours can never come to pass.
But mommy, I got the role already and I'm expected to report on Monday. Mommy, I won't disappoint you.
Monday. Monday. Okay.
Mommy, ṣé fíìmù kì í ṣẹ̀ṣẹ̀ náà?
Má bọ̀, má bọ̀, má bọ̀. Ẹ kú jókòó, pásítọ̀.
Ìyá wa, ẹ dára, ẹ jókòó.
Jókòó, jókòó. Òun nìyẹn, pásítọ̀.
Olúwa Ọlọ́run àwọn ogun, Jésù Kristi. Ha! Yá wa, òótọ́ lẹ sọ.
Ṣètò. Èmi mọ̀, mo mọ̀ kó tọ́ ni.
A mú mi rí àwọn nǹkan tó pé bíríkótó tó ní ẹ̀ ní jèrè ọmọ yìí.
Ẹlẹ́dàá mi jẹ́.
Àwa mú mi rí ìyá arúgbó kan kùjẹ́kùjẹ́. Ìyá àgbàlagbà yìí, a mú rí bíi fámìlì yìí ni. Òun gan ni olórí àwọn tá à ń sọ yìí. Gbogbo ẹni tó bá lẹ̀ ní jẹ́ wọn mọ́, òun tó ní jẹ́ wọn mọ́.
Àmín Jésù.
Òun tó ní máa fojú sunkún ọmọ yẹn.
Àmín Jésù.
Ẹ jèrè, ẹ jẹ wọn mọ́.
Àmín Jésù. Pásítọ̀, kí wàá ní ṣíṣe báyìí?
Kò sí ṣe, kò sáì ṣe, ó máa ní ìgbélé fún odidi ọjọ́ 7 gbáko. A máa fi àdúrà jagun ní àárọ̀, ọ̀sán, alẹ́, kí mọ́ ọ̀tá má bàa jọ lórí ẹ̀. A máa bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí báyìí báyìí.
Ah, ó ti dà, ó ti dà.
Ah, mọ́mí, èmi lọ sí ìgbélé báwo? Ah, mọ́mí, ní Monday o, mo ní audition tí mo lọ o. Ah, kí ló ṣẹlẹ̀? Mi ò ṣe ìgbélé kankan.
Ó ní audition.
Mo ní audition tí mo lọ.
Audition àbí kí n la bó bẹ́ẹ̀ lọ audition yẹn, ó lè má padà mọ́, ẹ lè má rí mọ́.
Jókòó síbẹ̀, afọ etí ẹ̀ sì jókòó síbẹ̀. Ó yá, pásítọ̀, tí ẹ já bẹ̀rẹ̀.
Ẹ yá wa, ẹ ní sùúrù, ẹ wá fún mi ní àsìkò díẹ̀, mo fẹ́ lọ sáyìíká, a lọ pé àwọn pásítọ̀ tó kún wa, àlejò fàdúrà jagun, èmi nìkan ò lè dá sí. Kádùn àyìn lè tètè sí kí ni ogun lè ṣẹ́.
Ó ti yá.
Jésù Kristi. Mo ń bọ̀.
Ẹ ṣé, ẹ ṣé. Tó bá bọ̀ tánu lé tí n bá kọ́ ẹ lọ́mọ, kò kọ́ mi bastard.
Ti bàjẹ́. Irú wọn làwọn olè lè bá ìtorí Ọlọ́run.
Thank you so much for this opportunity, sir. I really do appreciate it. I didn't even see it coming. Thank you, sir. Thank you, ma.
Don't mention.
Thank you.
Good afternoon, sir. Good afternoon, ma. I'm so sorry I couldn't make it here on time. A lot of things has happened to me today, sir. Excuse me, sir. Excuse me, ma.
Oh, please calm down. Sorry. I guess you're the lady that was supposed to play the lead role, but you didn't show up.
Yes, I'm the lady.
Oh, what can I say? I got the role, even with the fact that I didn't show up for audition.
Please, I really need this. I've been praying all my life for this opportunity and can't imagine losing it when I have it.
I don't understand. Ọ̀rẹ́ ò yé mi. Like, what do you expect me to do for you?
I want you to reject the role.
Reject what? Ah, ah, ó mà funny o. Kémi reject role tó máa change career mi, tó máa sọ mí di nǹkan tí mo fẹ́. Excuse me, I can't.
But you said you didn't go through audition.
Yes, I didn't. And that was what they call power of connection.
Connection? Did you just say connection?
Okay, you know what? Get up. I'm so sorry about that. And I can see you're a newbie. You know what? You need people like me to put you through. Okay? Let me give you my contact. I'll find something to do about it.
Okay, thank you so much. I really appreciate it. But what about this one? Are you leaving the role for me?
Which one? Oh, come on. Babe, yẹn ti lọ. Jẹ́ ká pàdé níta, so màá lè fún ẹ ní contact mi.
Tí gẹ̀ yóò gbé call. This call now.
Bisola. Báwo ni ọkọ mi? Congratulations o.
Congratulations.
Eh, I just got you a job.
A job?
Ó ṣàmọ̀ Dickiness Múrewá táwọn church wa.
Bẹ́ẹ̀ni.
Ó mọ̀ pé àwọn àtọkọ wọn ní supermarket kan tó ṣẹ̀ṣẹ̀ ṣe. Wọ́n wá náà wọ́n ní the sales rep. Bá dé, ah, Bísọ́lá ọmọ yìí ti graduate láti jọ ìkókó kò tí ì ṣiṣẹ́ kankan pé kànjọ kànjọ kó wá fill in position yẹn. Wọ́n dẹ̀ gbà sí mi lẹ́nu. And the salary is number 30,000.
Mommy, are you trying to tell me that tí mo ṣe tó yìí kí n máa lọ ṣiṣẹ́ sales girl àbí what do you call it?
Ah, báwo ló ṣe tó? I'm not trying to tell you. I'm telling you that I got you a job. And the salary is 30,000 naira a month.
But mommy, mi lè ṣe sales girl now.
Ah, kí ni? Kí ni ẹ́? Ta ni bàbá ẹ gangan? Ta ni bàbá ẹ lẹ́yìn? Ta ló mú ẹ? Ta ló mú òkòlù ẹ lọ́yọ̀ọ́ tó lè ṣiṣẹ́ sales rep? Ta ni ẹ́? Kí ni ẹ́? Kí ló já mọ́? Láti kékeré lẹ ti máa ń ríra yín. Bó ṣe ń bẹ̀rẹ̀ náà rèé o. Tí la fi ń ga jonírè lọ. O ò lè ṣe sales rep. O tiẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ láti ibi kékeré rárá. Ó ti iṣẹ́ MD ní ìbá lọ bẹ́ẹ̀ rí. Iṣẹ́ wo ló ṣe rí? Ó ṣe kán rí? Ọmọ bó ṣe rí? Kì í ṣe ibìkan lèèyàn ti ń bẹ̀rẹ̀ ni.
But mommy, is this the big dream you have for me?
The dream I have for you is to become a very successful woman and a decent one at that. Kó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ kó máa mọ̀lẹ̀ jẹ́ láti bẹ̀ pẹlẹbẹ tó máa fi débi gíga. Ń tẹ̀mí ní fún ẹ nìyẹn.
But mommy, ẹ ṣe jẹ́ kí n ṣiṣẹ́ tíátà yìí.
Iṣẹ́?
Tíátà yìí.
O kò possible. As a matter of fact, njọ́ tí bá tún gbọ́ tó dárúkọ àwọn onífíìmù nínú ilé, ìjọ yẹn ni màá di sọ̀nà.
But mommy, I promise not to disappoint you. Ẹ jẹ́ kí n ṣiṣẹ́ tíátà yìí. Owó wà ń bẹ̀. Even dad tó fi wá sílẹ̀, wọ́n máa regret ẹ̀. I promise you that. Hello?
Hello.
It's me, Bisola.
Who is Bisola?
The lady you gave your number yesterday. You asked me to call.
Oh, the newbie.
Yeah, the newbie.
Okay, ó mọ nǹkan, mo wà níbì kan báyìí, mi ò lè sọ̀rọ̀. Mo máa send address ibi tí mo máa wà fún ẹ lálẹ́, so wàá wá bá mi.
Okay, thank you so much. I'll make sure I'm there very early this time around.
All right. Bye.
O ṣé gan, mo really appreciate it. Thank you so much.
An excellent wife, God. She is far from perfect and good. The heart of her.
Ah.
The heart of her.
Mommy.
Mo ló dà?
Ah, mo fẹ́ sáré jáde ni.
Lọ síbo?
Mo fẹ́ lọ sí interview ni. Ọ̀rẹ́ mi kan ló bá mi ríṣẹ́ company kan. So èní ní interview, ibẹ̀ ni mo ń lọ. Níwọ̀n ìgbà tẹ́tí ní ẹ fẹ́ kí n ṣiṣẹ́ tíátà tó wù mí, màá ṣáà ṣiṣẹ́.
Ìyẹn dà, mo ní mi sí ẹ̀dùn fún ìtòsọ́ ẹ̀. Inú mi dùn. Tóbi bá ń bọ́ ọmọ sọ̀rọ̀, tọ́mọ bá ń gbọ́, ìdùnnú òbí náà ni. Ẹ kì í ṣe pé iṣẹ́ kan ò dáa, bọ̀ àwọn iṣẹ́ kan wà tó mú ewu dání, tó so mọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò dáa. Lòbí ṣe máa ní má ṣe eléyìí, eléyìí ló dáa. Inú mi dùn fún ètò tẹ̀ ṣe.
Mi ṣàwà ní fún mi lówó ni.
Òun náà mo fẹ́ fún ẹ yìí. Inú mi dùn. Ó ti ṣèfẹ́ inú mi báyìí, inú mi dùn gbà.
Mi ò ní pẹ́.
Dàbọ̀ kọ. Yẹ fún ẹ̀kọ́ tí wàá wá kó lè mọ̀ pé inú mi dùn gbàgbà.
Bye, mommy.
Ó dà pẹ́ o, ṣe ti gbọ́. Aṣọ èyí kéré o. Fàsílẹ̀, fàsílẹ̀, fàsílẹ̀.
Mi mò ń fà kó kéré, interview mò ń lọ.
Fàsílẹ̀ o. Tó bá gun báìkì sí, ó máa fò sókè o.
Bisi, Bisi.
Hi, good afternoon.
Fine girl.
How are you?
How are you?
I'm fine.
I hope I didn't keep you waiting.
Hello. At all. Hi.
How are you?
I'm fine.
How have you been?
Fine.
Oh, you know, I said I would introduce you to someone, and here he is. Meet Mr. Biodun.
Hello.
He's an influential man, and he has really helped a lot of young girls in the movie industry. So,
Good afternoon, sir.
Oh.
It's a pleasure to meet you, sir.
The pleasure is also mine.
Bisola, right?
Yes, sir.
Beautiful lady.
Thank you, sir.
You can say that again.
I know.
Motola, won't you introduce me?
Oh, I'm so sorry about that. My bad. Bisola, meet my friend. Her name is Aisha. Ara wa ni ní movie industry, but òun ò kí ń act o.
Oh.
Yes.
Okay. Good afternoon.
Good afternoon.
So what does she do?
She's
You know what? It's nice to meet you. Orúkọ tèmi ni Aisha. Ṣoré mi tó ń wò yìí, mo mọ̀yàn. Like, tó bá sọ pé èèyàn mọ̀yàn, èmi lélẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi ṣe sọ, mi ò kí ń act o, but industry yìí náà ni mo wà. Ṣé wàá rí, Mọ́tọ́lá ti sọ a lot about you. Like, she told me a lot. Tell me the fẹ́ introduce Mr. Abiodun sí ẹ.
Oh, I see.
So, meet Mr. Abiodun.
Bisola.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ́kọ́ sọ fún pé congratulations.
Congratulations.
You have started.
Thank
Ṣé o mọ reason tó fi ń congratulate ẹ?
No, sir.
O ní potential.
Yeah.
Thank you, sir.
Potential tí mo rí bí mo ṣe jókòó báyìí, o ní potential fún industry yìí. There is space for you. Secondly, complexion, you have it. Sórí complexion yìí, this complexion, irú complexion báyìí ló máa ń tètè wọnú kámẹ́rà. Tó bá ṣí kámẹ́rà sí ẹ níwájú báyìí, the way your skin will be glittering. Producers like it. And lastly, your composure. I've been watching you. Gbogbo ìgbà tí mo jókòó síbi, mo kàn ń ṣẹ́jú sí ẹ, wo bó ṣe compose ara ẹ. If it's other upcoming actors, wọ́n máa máa bẹ́. Fast forward, notice me, busybody. But Bisola, no, she's cool, calm. And that's the same thing táwọn directors, producers, line producers, production managers, nǹkan tó máa ń wá nìyẹn. Actors tí ò ní fún wọn problem. So I'm telling you again, congratulations.
Thank you. Thank you so much,
The only thing tó kàn need ni wípé kó kàn find ara ẹ lọ́wọ́ right hands, and the rest is history. Ó ti lọ. Then the right hand stand so no, I'm the same person seated here. So it's okay.
Thank you so much, sir. I really appreciate your help, sir, because this is the opportunity I've ever been waiting for. And I promise I'm not going to take it for granted.
It's okay.
Thank you so much, sir.
It's okay. It's okay.
You're welcome there. Anything for you, okay? You know I've told you not to worry, eh? Mo wà pẹ̀lú ẹ̀, ṣùgbọ́n má fọ̀. You know what? I have to leave you guys to eat. Yes.
Ó ti yá nìyẹn ni.
You know now.
For me, I'm done here.
Where are you guys going? Ẹ ṣe dúró síbí báyìí, mi à ní pẹ́ now.
Ọmọ kan, a ní appointment and we are running late already. Okay? Just be free. He's going to take care of you. Okay? Bye.
Congratulations once All right.
All right, take care. Yeah.
Bye bye.
Yeah, take care. Bisola.
Yes, sir.
Yeah, so gẹ́gẹ́ bí mo ṣe ń sọ tẹ́lẹ̀, you see, sorry, mo ti help àwọn èèyàn gan, different people, most of the young stars tó yẹ pé they are doing well today in the industry, èmi ni mo help wọn. I've helped a lot of them. Èmi gan mi ò lè count. So farabalẹ̀.
Yes, sir.
Okay?
Yes, sir.
Yeah, that reminds me. Ó tiẹ̀ ní production kan tí mo fẹ́ handle ní next week. And the PM is my very good friend, so I'll talk to him.
Okay.
I'll see how we can squeeze you in. All right?
Okay, sir.
Can you act?
Yes, sir.
You can act very well.
Yes, sir. Yes, sir.
Get up, get up. Let me see. Lọ sẹ́yìn, lọ sẹ́yìn, lọ sẹ́yìn. Wo bí, wo bí. Imaginary, bọ̀bọ́ kan wà lọ́ọ̀kan.
Okay.
Ṣebí pé òun wò ó like you admire him.
Okay.
Bísọ́lá ló ti blow. Jókòó, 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 jókòó.
Thank you so much, sir.
Waiter!
Thank you, sir.
Oh, mo like àwọn actors sọ ní prospect. Waiter o! Yes, come in.
Good afternoon, sir.
Hi. Báwo? Welcome.
Please, sir, where are the cast and the crew members?
Oh, yeah. Ó tọ́ tiẹ̀ ni. Wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀. Èmi kàn fẹ́ kó tiẹ̀ relax díẹ̀. Okay?
Is this not the location for the movie?
No. This place is a small hotel.
I know it's a hotel.
Yeah.
But is this the location for the movie?
Bisola, O mọ reason tí mo fi invite ẹ wá síbí ni? Ah, okay, màá sọ fún ẹ. Ìdí tí mo fi invite ẹ wá síbí ni wípé mo kàn fẹ́ kó relax, okay? Yàtọ̀ sí industry, audition, film, ká tiẹ̀ jókòó èmi àti àgbàlagbà ká sọ̀rọ̀, understand ourselves better so that bóyá a máa ráyè spend the quality time díẹ̀. Ṣé ti ń yé ẹ díẹ̀díẹ̀?
Spend time together. I don't understand what you're talking about, sir.
You don't understand?
I don't.
Okay, màá explain fún ẹ. Bísọ́lá, sórí ní industry yìí, ó ní principles tá fi ń operate. A máa ń pè ní give and take. Everybody, anybody tó rí, a máa ń help ara wa ni. Èmi kẹ̀dẹ̀rẹ́, èmi ti ṣetán láti help ẹ. Mo ti make sure pé màá help ẹ wá di star. But ìwọ gẹ́gẹ́ bí adult, wàá wá wò pé okay o, bọ̀dá Bíọ́dún tó ti ṣetán láti help mi, báwo ni mo ṣe máa help wọn padà so that a máa lè help ara wa?
But no one told me. Wọ́n sọ fún mi pé bó ṣe máa rí lélẹ̀.
Ẹ kò ṣe anything pé no one told you. Èmi dẹ̀ ti sọ fún ẹ ń sìn, ó dẹ̀ ti mọ̀ nìyẹn, àbí?
Ah, I'm very, very sorry, sir. I am not interested.
You are not interested.
I am not interested.
So tó o bá wá interested o, wá wá wá, ṣe bí wọ́n ló ní kíní tó wà nílẹ̀.
Please, please let me go. Please let me go. I don't want the role anymore.
I want the role.
I don't want the role anymore.
Tí ẹ lè sọ bẹ́ẹ̀. You are light skinned, you are fine. O wà á tètè di star bó ṣe wà báyìí tó bá bọ́ sí kámẹ́rà, any role tí n bá fún ẹ, o ti blow. Wọ́n ló kàn máa compose ara ẹ ní sùúrù. Mo mọ bó ṣe rí, èmi dẹ̀kẹ̀rẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni mi, I will not hurt you. Kò ń sọ̀rọ̀ please. Wà á gbádùn mi, wà á láì wà á gbádùn mi.
No, I don't want the role. No, fẹ́ ṣe mọ́.
O ti blow báyìí.
Kí ló ń ṣọmọ yìí? Níbo ló wá lè wà tí mò ń pè tí ò gbé fóònù? Ah, ah. Abúmọ̀ ẹ ti fẹ́ máa rìnrìn kùnrin lábẹ́ mi ni. Nínú ilé mi. Ó ti wá ní ọgbọ́n àrékèrèké tó fi máa jáde lẹ́sìn. Mo wá ń pè wá gbé fóònù. Bẹ́ẹ̀ náà ni mo sùn ló yọ́ dìde lẹ́gbẹ̀ẹ́ mi. Ah, nínú ilé yìí. Màá wá bímọ, ẹnu mi ò ní ká. Kò ṣẹlẹ̀ rí. Ọlọ́run ò tiẹ̀ ní jẹ́ rírú ẹ̀ lórúkọ Jésù. Màá bí ọmọ, ẹnu mi ò ní ká. Tẹnu mi ká àwọn ọmọ ọjọ́, ẹnu mi ò ní wá ní ká ọmọ tí mo bí inú ilé mi. Kò jọ, inú ilé yìí ló máa padà wá gbà. O tún yọ wọ gate. Mo ní bolo tí ń bọ̀. Bọ́ síbí. Ó yẹ kó mọ̀ pé ìyàtọ̀ ní ògbà gbẹ̀rẹ́ mi ṣe dìdìrìn. Bọ́ síbí fún mi. Ojú lọ̀rọ̀ wà. Bọ́ síbí fún mi. Níbo ló sí mọ̀ mo lò lọ? Ṣé kí dùn ẹ̀mí ògbọ́n kan tí mo sọ ni? Súnmọ́ mi. Èwo náà mi ló fẹ́ máa ṣe? Òṣì ló fẹ́ máa ṣe. Tó bá dómìnú, ìranu ló fẹ́ máa ṣe àbí? Àbí bẹ́ẹ̀ kọ́? Ṣọlá ní ìwọ̀n kú ni. Èmi náà ní gbà láàbọ̀ fún ẹ. Nínú ilé yìí, àjọ tóra wọn. Nínú ilé yìí lẹ́ni, wàá gbà. Tẹ̀lé mi. Tẹ̀lé mi. Onínàbì. Tẹ̀lé mi. Tẹ̀lé mi. Ṣẹ́wó oníranù. Tẹ̀lé mi.
Dìde, Olúwa, kí o sì gbèjà mi, kí o sì gbà mí lọ́wọ́ ìkẹkùn àwọn pẹyẹpẹyẹ àti ìṣubú àwọn ọ̀tá mi. Olúwa, ìwọ ni agbára mi. Ah, ọkọ mi, báwo ni? Pẹ̀lẹ́.
Yes, ma.
Báwo lọ̀hún?
Ah, dáadáa ni ma.
Pẹ̀lẹ́.
Yes, ma.
Báwo wà níbi tó lọ?
Ah, mummy, ó ti rẹ̀ mí. Ẹ jẹ́ kí n rest, kí n wá fún yín gist.
Wá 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 wá, Bísọ́lá.
Ma?
Wá, súnmọ́ mi. Súnmọ́ mi. Fún mi lọ́wọ́ ẹ̀. Wókè wókè. Ah, Bísọ́lá ò ti lóyún.
Mummy, mi ò lóyún.
Ṣé mi mo bá ẹ láyé ni àbí wọ́n ló bá mi láyé? Bísọ́lá, tó bá lóyún ọjọ́ kan máa mú un. Obìnrin ni mí, àgbàlagbà ni mí. Ó ti lóyún náà.
Mi ò lóyún, mummy. Mi ò lóyún.
Ṣé mi mọ̀ nǹkan tí mo sọ níwọ̀ tí mo wọ̀ yìí? Oyún
Ló wà ní gbogbo ara ẹ̀ tí mò ń wò yìí. Ó ti lóyún.
Mummy, báwo lẹ ṣe máa sọ pé mo lóyún? Ẹ wo ọwọ́ mi, ẹ wo ojú mi, ẹ ní mo ti lóyún. Ẹ kì í ṣe dókítà now.
Dókítà ló fẹ́ kó confirm pé ó lóyún àbí? Kò le tó yẹn. Òyìnbó ti sáyé dẹ̀rọ̀ gan. Ó simple bàjẹ́bàjẹ́. Ẹnu ká dé hospital ń sìn ní kán dẹ̀ fa blood sample ẹ̀, kán dẹ̀ gbé kaná. 5-10 minutes, pregnancy test result jáde. Àti mọ̀ bó lóyún bó lóyún. Àwa mọ̀ bẹ́ẹ̀ mi mọ̀ parọ́ bí wọn ló parọ́. Bísọ́lá, mọ̀ tí o bá ní oyún. Bísọ́lá, tó bá lóyún nínú ilé ilé agájọ lọ. Èmi àti oníjọ gbé nínú ilé yìí mọ́. Ìṣó lọ hospital. Èmi gangan gangan la máa mọ̀. Bó lóyún bó lóyún, bí mi mo parọ́ ni bí wọ́n ló parọ́ ní ilé mọ̀. Ìṣó! Ìṣó fún mi! Kò lóyún. Ó lóyún. Ó burú. Láyé kì í ṣèmi àti ẹ, kò ń ṣèmi àti ẹ láyé láyé. Inú ilé ìkọlà jọ máa gbé. Ìta, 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 ìta! Wọ́n kò sí jàǹbẹ̀, mi fẹ́ gbọ́n kankan. Ìta, níwọ̀n ìgbà tí ẹnu mi ò ti ká ọmọ tí mo bí yẹn, ó ti tán nìyẹn. Kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Wait, kí ló fẹ́ kí n dúró síwájú church máa sọ náà? Èmi spiritual leader, èmi tí mò ń dúró síwájú ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí mò ń bá wọn sọ̀rọ̀ Ọlọ́run tó dẹ̀ ń gbọ́ sí mi lẹ́nu, wọ́n wá náà ọmọ tèmi ni mi rí tọ́. Wọ́n ní mo bímọ tẹ́nu mi ò ká, mo bímọ tápá mi ò ká. Mo dẹ̀ máa ń bá ẹ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ tó yẹ kó máa gbọ́ràn. Mo dẹ̀ tọ́ ẹ dáadáa, ìwọ ló kọ̀ ló fẹ́ gbẹ́kọ̀.
Mummy, I was raped. Wọ́n fi tipátipá bá mi lájọṣepọ̀.
You were raped. Ẹni tí ò bá rìnrìn àwàsá, wọn kì í fẹ́ kúrọ́ lọ. If you were in my house tó ń ṣiṣẹ́ 9 to 5 tí mo ní kó wá, kò ṣe bó ṣe sales girl àbí nǹkan kan tó iṣẹ́ tó pọ̀yàn lé tó yẹ kó máa ṣe, ó kọ́ ò ṣe, tó dé nírọ̀lẹ́ sí ilé, ṣọ́mọ rape ẹ? Ṣọ́mọ wọlé wá rape ẹ ń bí báyìí? Will they come inside and come and rape you?
Sọlá, ẹ jọ̀ọ́, díẹ̀ díẹ̀, ẹ jọ̀ọ́, ṣe sùúrù. Owó àdúgbò ló ti ń gbariwo yín látẹ̀kàn, ẹ jọ̀ọ́.
Ọmọ mi ni mo ń bá wí, kì í ṣe ọmọ ọlọ́mọ. Bó bá ṣe wù mí mo ṣe lè bọ́ ọmọ mi wí. Èmi ò kí ń bọ́ ọmọ mọ́lẹ̀ kí n bá yé ọmọ jẹ. Èmi máa pariwo ọmọ síta kí gbogbo èèyàn bá mi bá wí ni. So aládùúgbò tó bá ń gbọ́ omi tí ò bá ti tẹ́ lọ́rùn, kó tilẹ̀kùn lé ẹ̀pa ẹnu ọ̀nà fúláàtì mi mọ̀. Ẹ̀mí rò pé mo ti kọjá yìí gbé ẹjọ́ torí Ọlọ́run. Sórí wọ kì í ṣe inú ilé mi àti ọmọ ìta ọ̀rọ̀ tí mo bẹ̀ ṣe lẹ́yìn ìta jọ wọ́n láìgbọràn ọmọ òṣì nǹkan tó jẹ́ aláìgbọràn rí lójú ẹ̀ ti rí yẹn ìta.
Ayé mi ti bàjẹ́. Ayé mi ti bàjẹ́.
Bisola, welcome to my house. Wọlé. Pẹ̀lẹ́. And you can stay here till you figure out something. Ṣùgbọ́n pẹ̀lẹ́, mò ń bọ̀. Ah. Bisola. Bisola, are you still crying? Ah, hey. Wo bíbá yìí, jẹ́ kí n sọ fún ẹ. Gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, ìwọ ni mo rí dálẹ́jọ́ o. Eh? Because obìnrin ní ẹ́, bó ṣe dàgbà tó yìí, báwo ló ṣe máa lóyún? Eh? Báwo ló ṣe máa lóyún?
What are you saying? He raped me. He forced himself on me.
It's okay. Mo ti gbọ́ gbogbo àlàyé ẹ̀, ó ti tó. Kí ló dé? I'm not disputing the fact that he raped you. Mi ò bẹ́ẹ̀ jiyàn, mi ì sọ pé ló ń pa. But couldn't you have taken pills? Obìnrin ní ẹ̀ náà, ẹ́ tó fún wa ń dé stage pọ̀ ń lóyún.
Is that what you have to say?
Jọ̀ọ́, torí Ọlọ́run, kí ni kí n sọ?
Ṣé kò tó fẹ́ sọ nìyẹn?
Kí ni kí n sọ? Ok, kí n wọlé, kí n gbé bucket, kí n jókòó tí ẹ̀ka jọ máa sunkún.
Who did that to you? You mean Mr. Abiodun?
What are you saying? Why are you pretending? No, kí ló dé tó ń díbọ́n? How much were you paid? Aisha, sọ fún mi, èló ló sọ fún ẹ?
Paid? Did I just hear paid? Please, yo, count me out. I wasn't paid a dime. He did not tell me you had a price to pay.
He would have told you that you are supposed to pay a price. If you are willing to pay, you pay. And if you are not willing, you would have backed up. Please count me out of this drama. I wasn't paid a dime.
Oh, well, I wasn't willing. He didn't let me go. He forced himself on me. He forced himself on me.
Bisola, please, rest. Rest fúnra ẹ nísinmi. Kí ló dé? He raped me. He raped me. A ti gbọ́. Wọ́n bí báyìí, the deed has been done. Nǹkan tó kù ń sìn ní solution. Nǹkan tó bá fẹ́ ṣe sí.
Solution. Kí wá ní solution? Ó ti lóyún.
Ó máa yọ ni.
Ẹ́ Mi ò lè yọyún o.
Ẹ́ ó máa yọ ni.
Mi ò lè yọyún, Ọlọ́run ò ní jẹ́, God forbid. I can't kill a child. Mi ò lè yọyún now.
Bisola, a child? Did I just hear you say a child? No, now. Bisola, kí ni yóò tí ì dánmọ̀? Ẹ̀jẹ̀ lásán ló mú abẹ́ ẹ̀. Ṣé ló kàn máa flush ẹ̀ ni, àbí?
Is that an option?
Kí wá ní option o? Ṣàlàyé jẹ́ ń gbọ́. Kí ni option? Sọ fún mi, kí ni option? Hey, màdáre o.
Okay. I'll find a solution. But why are you guys not talking about this monster that got me pregnant? Why tell people you're sọ̀rọ̀ nípa bọ̀bọ́ yìí now? At least by now we should get him arrested.
Bisola, calm down. I have a career that I'm not ready to ruin. Ṣọ́rọ̀ mi ti yẹ bẹ́yẹn. Dìde, jẹ́ kí n fi ibi tó máa wà wọ́n ẹ́. Please excuse me. Bisola, dìde.
Ó ti dé.
Dúró náà. Sọ fún mi, ṣé wọ́n forun ṣí ẹ ni? Ẹ́ ṣé wọ́n forun ṣí ẹ ni ó mójú kó má sùn lọ ni?
Ọmọtara, you know my condition is why I'm sleeping.
Bisola, you have been in this house for the past 3 months. Your condition allows you to eat like a horse, but never allows you to walk. Kí ló dé?
What do you want me to do? Kí ló fẹ́ kí n ṣe báyìí?
Bisola, Wobi, I want you to work. I want you to make some money. Ó kàn lè máa sùn ní gbogbo ìgbà náà.
Irú iṣẹ́ wo ló wá fẹ́ fún mi?
Wobi, mo ní chief tí mo lè introduce ẹ sí. Chief like káwọn obìnrin máa keep companies ẹ. And he pays well, wọ́n máa rówó.
O ní chief tó fẹ́ fún mi?
Eh.
He pays well.
Yes.
How is that possible? But Motara, you know I'm pregnant. Oyún wà nínú mi. For crying out loud.
Eh eh, ṣàlàyé fún mi. Ṣé mi mọ̀ pé olóyún ni? Mo mọ̀ pé oyún wà nínú ẹ̀ náà, chief ò lè mind.
Chief ò lè mind.
Eh.
But Motara, you push me into this and you still expect me to sleep around with men for money. Kò possible. I can't do this. I'm sorry.
Eh? You can't do what? Eh? Kò sí wàhálà. Wọlé kẹ́rù ẹ̀ kó jáde.
Ah ah. But Motara, níbo ló fẹ́ kí n lọ? Kò síbi tí mo fẹ́ lọ.
Ah, ẹ gbà mí o. Kò síbi tó fẹ́ lọ bí ti báwo. Ṣé mo mú ẹ rí ni? Ṣé o ti gbàgbé pé mi àti ẹ̀ ò tán ni? Mi mú ẹ rí náà. Oore ni mo ṣe fún ẹ. Ó dẹ̀ sọ pé ò lè ṣiṣẹ́, jáde kúrò nínú ilé mi. Mo ní mi ìṣòro mọ́. Ṣé kan mi wà bẹ̀ ni?
Motara, kò síbi tí mo fẹ́ lọ.
Kò síbi tó fẹ́ lọ bí ti báwo. Nǹkan tó mú ìyá tó bí ẹ lọ́mọ tó fi dẹrù ẹ síta, jọ torí Ọlọ́run, ta lèmi tí mo lè.
Jọ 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 jọ, nítorí Ọlọ́run, èmi àti ẹ̀ la jọ ń sọ̀rọ̀, má dárúkọ ìyá mi. Mi ò gbé ìyá mi wá bá ẹ.
Ṣé mo parọ́ ni? Your mama no chase you comot for house. Kúrò nílé mi.
And whose fault? Àjàlátà nínà. Wọ́n kọ́ fẹ́ gbẹ́lẹ̀.
See, you are an adult. You should take responsibilities for your mistakes. Kò ń ṣe mi.
Mistake?
Eh.
Is it my mistake I was trying to chase my dream? And I was unfortunate to cross paths with a destiny destroyer like you. Ìwọ ìkà burúkú yìí.
Èmi? Ṣó wà ókè ṣá?
Ah! Ọmọtara, this is too much now. Abba!
Wọ́n bí báyìí, mi ò lè accommodate ẹ mọ́. Kó dìde kúrò nínú ẹ̀sìn, kó wọ́n nílé lọ́kọ́ lọ kó gbogbo ẹrù ẹ. That is what.
Ọmọtara. Sorry, má sunkún mọ́, calm down. Pẹ̀lẹ́.
Pé gbogbo kan báyìí ṣẹlẹ̀ sí ẹ, o ò jẹ́ sọ fẹ́mi ọ̀rẹ́ ẹ̀.
Ojú ló ń tì mí. Òun ló jẹ́ kí n mọ̀ tí mo ṣe lè sọ fún ẹ.
Ojú ń tì ẹ́? Báwo lójú ṣe máa tiẹ̀ fún kan bẹ́ẹ̀ yẹn? Sórí, ó máa dáa kó padà lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀, àwọn ọ̀rẹ́ kọ̀rẹ́ tó ń kó, tó ń introduce ẹ sí ọmọ àlè tó fún ẹ lóyún yẹn, tó fipá bẹ́ẹ̀ lò pọ̀. Ó máa dáa kó lọ bá wọn o, because gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ yìí kò ń ṣẹjọ́ ẹ. Àwọn náà tì ẹ́ sí. So o lè máa jìyà lásán báyìí. Ó máa dáa kó padà lọ bá wọn o.
Ẹni sùúrù, ìkan ẹyọ kan ni ò tí ì yé mi o, tó dẹ̀ jẹ́ ìyàlẹ́nu fún mi. Ṣé ó possible kí ìyá tó bí ọmọ nínú ara ẹ̀ kó kàn lé ọmọ síta just like that?
Dèjì, wọ́n ló ń sọ báyìí. Wọ́n ti wọ́n ẹ̀, wọ́n ẹ̀, wọ́n mẹ̀ ti wọ́n ẹ̀ tẹ́lẹ̀.
Ẹ kúlé o.
Báwo ni Rọ́mọkẹ́?
Hello. Hello. Hello.
Ọ̀rẹ́ mi Bísọ́lá ni màá introduce ẹ̀ sí ẹ.
Okay.
Dèjì, wọ́n ló ń sọ báyìí. Mummy ẹ̀ ti wọ́n ẹ̀ tẹ́lẹ̀ náà. Ojú wo ló fẹ́ kó máa fi wò wọ́n ládùúgbò? Ó kò yẹ pé àwọn náà ti hàtì jù ni, kò yẹ kó lè bọ́ta. Àwọn àgbà náà ló sọ wípé ọmọ ni ò ní burú títí kí yóò lè fẹ́kùn pàjẹ́.
Ó wá jẹ́ wípé iṣẹ́ ìránṣẹ́ àti aṣọ àdúrà ló jẹ mọ́mí ẹ̀ lógún jọmọ wọn lọ.
Ẹ̀bẹ̀ ni mo fẹ́ bẹ̀ yín. Ẹ kò jẹ́ kí n squat pẹ̀lú yín fún ìgbà díẹ̀.
Ẹ̀yin Dèjì, kí ló rí sí kan tó sọ?
Ìyẹn ń ṣe problem, ó lè manage pẹ̀lú wa níbí báyìí, àbí àjù báyìí náà lọ.
Bísọ́lá, nǹkan tó ṣe ni pé àwọn mẹ́ta là ń gbé níbí báyìí. Èmi, Dèjì àti ọ̀rẹ́ mi Rọ́mọkẹ́ tó wọlé ń sìn. Tó o bá mind láti jẹ́ ẹnì kẹrin tó máa kún wa.
Ah, mi ò mind. Mi ò mind. Ṣé mo dúpẹ́? Ojú ò ní tì yín. Ọlọ́run bá mi wà pẹ̀lú yín.
Àmín, àmín.
Ah, ṣé ọ̀rẹ́ mi.
Rọ́mọkẹ́, meet ọ̀rẹ́ mi Bísọ́lá, ọ̀rẹ́ mi àtìgbà kékeré. Ó ní problem accommodation, so ó fẹ́ máa gbé lọ́dọ̀ wa.
Hi, Rọ́mọkẹ́.
Kíkẹ́, bóyá tí mò ń wo yín, oyún wà nú ẹ o.
Bẹ́ẹ̀ ni, ó ti lóyún. Ọ̀rọ̀ pọ̀ díẹ̀, a máa máa sọ later.
Ó dẹ̀ fẹ́ máa bá wa gbé.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó fún lóyún kọ́, àbí èèyàn kankan ló fún lóyún ni?
Rọ́mọkẹ́, ṣé o rò pé gbogbo ẹjọ́ tó ń béèrè lọ́wọ́ mi ó ti pọ̀ jù?
Mo mọ̀, mo mọ̀. Bòun náà mọ̀ pé mo wá yálé gbé ń bí báyìí ni. Mo dẹ̀ mọ̀ pé àwọn question mi pọ̀, but ṣé ò ní ìnira tó yẹ pé kí o máa bó lóyún gbé? Èmi ẹsẹ̀ ń ro mí, ọ̀la ẹ̀yìn ń ro mí, Kíkẹ́.
Rọ́mọkẹ́, kò ní nira.
Okay.
Ó ní ìdíbi tó máa gbé náà, ọ̀rẹ́ mi jẹ́ ni.
Tó bá sọ bẹ́ẹ̀, òun ti gbọ́.
Dèjì! Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe wọlé?
Má pariwo, má pariwo.
Kí má pariwo, kí má pariwo, kí ló ṣẹlẹ̀?
A ní kó má pariwo.
Òkè mi ò pariwo.
Jẹ́ kí n ṣàlàyé, jẹ́ kí n ṣàlàyé. Mi ò wá láti wá harm ẹ o. Mo fẹ́ kí mi àti ẹ kí a jọ ní àjọṣepọ̀.
Kí ló kókó tó sọ lẹ́nu yìí? Number one, orí ìyàwó ni mo jẹ́. Ẹlẹ́kejì, ọmọ kò wà nínú mi. Ìfẹ́ bà tèmi jẹ́ ni.
Mi ò bá tiẹ̀ jẹ́ jù. Ayé ń ṣe irú ẹ̀. Gbọ́ mi o, kò kàn ṣe pé mo kàn fẹ́ bẹ́ẹ̀ ní àjọṣepọ̀ lásán. Mo fẹ́ máa tọ́jú ẹ ni. Gbogbo nǹkan tó bá need ni màá máa ṣe fún ẹ. Ṣé máa fún ẹ ní owó tó tówó tí wàá fi bẹ̀rẹ̀ business tiẹ̀. Máa gbalé fún ẹ. You be on your own. O ní need láti máa squat káàkiri. Gbogbo nǹkan tó bá dé tún mú ẹ pé kí n ṣe fún ẹ, just tell me. I'll do it.
Dèjì.
Kàn jẹ́ kí mi àti ẹ ká jọ máa ní àṣepọ̀.
Ọ̀rẹ́ ti yé mi. O fẹ́ kó bá mi.
Kó bá ẹ Mi ò kó bá ẹ.
Dèjì, o fẹ́ kó bá mi. Dèjì, ojú tí mo di yìí, bọ́ síta.
Farabalẹ̀, bóyá ò gbọ́.
Dèjì, bọ́ síta.
Kémi bọ́ síta.
Mo ṣe ń sọ̀rọ̀ yìí. Bọ́ síta.
Ní sùúrù, o ti fẹ́ máa pariwo, má pariwo.
Dèjì, mi ò bẹ́ ṣeré o. Bọ́ síta sẹ́. Bọ́ síta.
Ó lé mi bọ́.
Ọ̀rẹ́ ti yé mi. O fẹ́ kó bá mi. O fẹ́ jẹ́ alákòóbá fún mi. Dèjì, bọ́ síta. Dèjì, jáde.
Kémi jáde.
Jáde.
Wàá regret ẹ.
Jẹ́ o ṣe jẹ́ kí n regret ẹ.
You regret this.
Jẹ́ kí n regret ẹ. Jáde, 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 jáde.
Ìwọ Ọlọ́run, ní gbogbo eléyìí bá bí rọ́ọ̀kọ́ báwo leléyìí?
Ta ló kó bá ẹ?
Bísọ́lá, ta ló kó bá ẹ? Ẹ́ oore ni mo ṣe fún ẹ, ṣé kò tó yẹ kó fi san fún mi rèé? Kò sí ọkùnrin mi, boyfriend ti tèmi ló kù. Boyfriend mi ló kù, Bísọ́lá.
Ṣebí mo sọ fún ẹ, ṣebí mo kìlọ̀ fún ẹ, àbí mo kìlọ̀ fún ẹ? Ẹ ó dà pé mo wẹjú ni, oníranù lọmọdé, oníranù gidi ni, ṣe mo sọ fọwọ́ ló gbọ́.
Kíkẹ́, kò rí bẹ́ẹ̀. Dèjì ń parọ́ mọ́ mi ni, kò rí bẹ́ẹ̀.
Irọ́ ni, irọ́ ni, irọ́ ni. Bó ṣe wá purọ́ fún wa bíbá yín nìyẹn wípé ó fipá bẹ́ẹ̀ lò pọ̀. Nǹkan tí mọ́mí ẹ̀ fi lé ẹ bọ́ta nìyẹn.
Ta ló mọ̀ bóyá àwọn tó máa ń lọ bá àwọn producer tó máa la tó máa bá wọn sùn fún Rose yẹn ni tí wọn bẹ́ẹ̀ fipá lò pọ̀ wo onírò oníranù yìí.
Ọmọ kan tó máa ṣe ń sìn, wàá wọlé, wàá lọ kó gbogbo ẹrù ẹ.
Bẹ́ẹ̀ni.
Nítorí mi ò fẹ́ lóko èèyàn lọ́rùn o. Mi ò fẹ́ ní òkú èèyàn lọ́rùn. Wàá wọlé, wàá lọ kẹ́rù ẹ̀.
Kíkẹ́, ìjọ torí Ọlọ́run.
Wàá láti ó máa láti lọ ní òkìkẹ́. Èní ló máa lọ, kò ní èní.
Kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀.
Dèjì ń parọ́ mọ́ mi ní ìjọ torí Ọlọ́run rẹ̀ mi.
Dèjì wo ló ń purọ́ ọmọ ẹ̀? Rọ́mọkẹ́ ló wà bíbà. Àtijọ́ tó ti ń gbé pẹ̀lú wa, mi ò gbọ́rù kan bẹ́ẹ̀ yẹn rí. Ìwọ tó wá gbóyún sínú, ó wá ní Dèjì fẹ́ fipá bẹ́ẹ̀ lò pọ̀. Ìwọ.
Oníranù ni ẹ, oníranù.
Wo.
Èní ìdẹ ló máa lọ.
Mi ò fẹ́ wàhálà Bísọ́lá, mi ì fẹ́ lóko èèyàn lọ́rùn. Wọlé sì kó kó gbogbo ẹ̀rẹ́ kó bọ́ta.
Bọ́ síta, bọ́ta, bọ́ta.
Kíkẹ́, kò síbi tí mo fẹ́ lọ.
Ibi tó bá lọ máa wà. Ẹrù ẹ̀ kò
máa lọ. Dídé, dídé, kọlọ́kọ́rẹ́. Dídé, dídé, dídé.
Mo fẹ́ lọ.
Rọ́mọkẹ́ gbé dìde.
Dídé, kọlọ́kọ́rẹ́.
Má tì o, má tì o, ká má jẹ gbèsè.
Who is there?
Bísọ́lá.
Bisola, who is there?
Bísọ́lá.
Torí Ọlọ́run, gbà mí. Gbà mí, kò síbi tí mo fẹ́ lọ. Ìwọ nìkan náà ló lè gbà mí. Ibi tí mo ti ń gbé tẹ́lẹ̀, wọ́n ti lé mi kúrò níbẹ̀.
Ẹ ní sùúrù. Ṣé omi ò nílé ni? Kí ló dé? Ṣọ́run ẹ sí mi ni? Àbọ̀fìn kan rán mi sí ẹ tí mi ò fi jíṣẹ́. Á lọ náà, kí ló ṣẹlẹ̀ náà, ìwọ ọmọbìnrin yìí?
Jọ̀ọ́, nítorí Ọlọ́run. Àwọn èèyàn máa fi mí ṣẹ́ sí, mi ò lè padà síbẹ̀. And she won't want anything that will stain her white. Ìyá yẹn ò ní gbà. Àfi ọ̀dọ̀ ẹnìkan náà ni mo lè wá jọ nítorí Ọlọ́run. Gbogbo nǹkan tó bá fẹ́ kí n ṣe, màá máa ṣe. Jọ̀ọ́, torí Ọlọ́run, ọ̀rẹ́ mi.
Ó dáa, mo ti gbọ́. Dìde, dìde náà, kọ́kọ́ dìde náà. Ó yá, má sunkún mọ́, má sunkún mọ́.
Ẹ̀yìn mi.
Pẹ̀lẹ́, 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 ní sùúrù. Ó yá, ní sùúrù, ní sùúrù.
I'm fọ́ sẹ́yìn.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Yeah.
Máa bọ̀, ní sùúrù. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Má jókòó báyìí. Pẹ̀lẹ́. Aisha.
Hello. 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 Bó ló wà, bó ló wà? Down, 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 bó ló wà? Okay, o ti wà ń ta, orí ẹ̀ pé. Ìyá káàbùmá yẹn náà sọ pé òun ti wà ń ta. Ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ.
Ní sùúrù, ní sùúrù.
Pẹ̀lẹ́.
Rọra ṣe o, rọra ṣe o, rọra ṣe o.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Wọ́n máa bá a gbẹ́rù bọ̀, má wọrí.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Ó yá, pẹ̀lẹ́,
Ẹ pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́, wàá mú mọ́ra náà ní pẹ̀lẹ́, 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 Pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́ díẹ̀.
Hello, a ti ń bọ̀. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ah, how far?
Ah, finally, ó ti sùn.
Àwọn náà ti ní sinmi.
Ah, Ọmọ́tara, I think you said you need to talk to me. I hope there's no problem.
Ọ̀tọ̀ ni mo sọ pé mo fẹ́ rí ẹ. Kó má bàa sí problem náà ni. Bísọ́lá, tí bá ní kí n máa ka méní méjì, ó ti ṣe díẹ̀ tó ti bí ọmọ ẹ̀. But with the look of things, ó dà pé ò ní any plan láti move forward. Sí, Bísọ́lá, àti tọ́mọ kò ń ṣiṣẹ́ kékeré o. Most especially for a single mother. Ṣọ́rọ̀ mi yẹ bẹ́yẹn, tí ò níbi tó ń gbé, tí ò níṣẹ́ lọ́wọ́.
Exactly where I've decided to put her up for adoption.
Eh? Adoption? Ṣé o mọ nǹkan tó ń sọ ṣá? Like, are you for real? No.
Bísọ́lá, ọ̀rọ̀ burúkú.
Ló ń jáde lẹ́nu èyí. You want to take your child to the orphanage? Ah, èmi ò fọwọ́ sí o.
My dreams are still valid. And I won't let anything kill my dream. Tó bá jẹ́ pé kí n gbé ọmọ yìí lọ sí orphanage ni, kí àwọn tó lówó lọ́wọ́ kó lè adopt ẹ̀ ló máa help career mi, then so be it.
But Bisola, don't you think taking her to your mother will be the best?
Yes, that's a very good idea. I'm in support of that.
Did you guys just say my mom? Ìyá tó jẹ́ wípé ó lé mi síta lọ́sàn-án kan lóru kan pẹ̀lú condition tí mo wà. Ìyá tó jẹ́ wípé nǹkan tí àwọn èèyàn máa sọ òun ló ń rò. Èmi tí mo jẹ́ ti ọmọ ẹ̀ gan kò ríro. I don't have a mother. Mi ò jẹ́ bá wọn fọwọ́ sí pé mo níyà. I don't have a mom. Ah.
Okay. Tó bá jẹ́ pé o ti decide pé orphanage ló fẹ́ gbé lọ, kò sí wàhálà, ìwọ ló kúkú bí nǹkan ẹ̀. Advice lásán la lè fún ẹ. Ṣàlàyé mi ti yẹ bẹ́ẹ̀. Èmi mọ orphanage ń ta lè gbé lọ. Ṣùgbọ́n, but I think you should put a sign on her body láti fi lè recognize ẹ lọ́jọ́ iwájú. Torí future mo ṣe ń sọ bẹ́ẹ̀ o.
Ah, Ọmọtọ́lá. Orphanage, no, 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 I'm not in support of that, no.
I'm not in support of that. Ẹ bá tọ́jú ẹ̀, ṣé wọ́n ló fẹ́ bá tọ́ ni? Ẹ ṣé wọ́n ló fẹ́ bá tọ́ ni? Wo bí, jẹ́ n sọ nǹkan kan fún ẹ, nǹkan tá a máa ṣe nìyẹn. Bisola, Are you set?
Yes, dear. Yeah, mo ti ṣetán.
Yeah. Oh, wow. This is so nice. But ṣé kíní ṣé kò ní parẹ́ báyìí?
Oh, láíláí, wọ́n ní kò lè parẹ́. Even more, tó bá dàgbà sí, á tún máa hàn sí lójú ẹ̀ ni.
Ó wà òkè. Ó yá, jẹ́ ká máa lọ. Àbí?
Àbí èmi tiẹ̀ tún rò pé bóyá ká fi necklace yẹn sí lọ́rùn.
No, I don't think that is necessary because tó bá ṣe ń dàgbà òun fúnra lára ẹ̀ ó lè yọ sọnù. Ibi tá à ń gbé lọ gan, ó lè yọ. So mi rò pé ó ní ìdí, ó yá, jẹ́ ká máa lọ. Kí time tó lọ down down down. Bisola, it seems you are not ready. Kí ló ń ṣe gbogbo eléyìí fún now? Eh? Stop being emotional. Let's go. Ah.
Bisola, Bisola, how dare you? How dare you walk out on me? Bisola, kí ló fẹ́ fa gbogbo rádaràda yẹn?
And how dare you to Banjo? How dare you sell my car to take care of your mother?
All I could do was to sell the car at that particular time. Mo ní láti san hospital bill.
How much did you sell my car?
750K.
What? 750K, Banjo? You sold a car I bought for 5 million naira for 750K. Are you kidding me?
I'm not, but it's an emergency.
It's an emergency. Oh, you are very stupid.
Ah! Má gbà, filẹ̀ filẹ̀ filẹ̀. Good one, good one, good one, good one, good one.
Báyìí bá ti jẹ́ kó gbà sá.
Ọ̀ọ́, kí ló dé?
Ọkọ mi lẹ̀gbọ́n yẹn, jẹ́ kí Bísọ́lá gba etí wọn.
Sin ò débi tó ti gbára wọn létí, má worry. Nice one, nice one.
The set is ready, and the director is waiting for you.
Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní 2 minutes, sir.
2 minutes?
Bẹ́ẹ̀ni, sir.
Okay, I trust you.
Hello? Yes, I'm still on set. And I need to get done with this production today because you know I'm flying out to Abuja tomorrow. Yes, I'll see you later. All right, darling. Love you. Please hurry up. My darling.
Yeah, baby.
I want to talk to you about something.
Okay, mo ń gbọ́.
You know, my face has been a big face in the industry for some time now. And a lot of filmmakers have made money off of this face.
Well, Someone is blowing our trumpet here. We all know that.
Anyway, I've decided that I'm going to start up my own production company.
You really want to do that?
Yes. And the best way to start off would be to tell my story.
Ma.
Yes.
The food is ready, ma.
Okay. Thank you.
Yes, ma.
To tell my story, my true life story.
Babe, is there something you're not telling me?
Well, I mean, you know pretty much everything about me, but then maybe there's some things you don't know.
So, if there are things I don't know, why not tell me now?
Deyemi, why don't you allow us to go eat? And then we'll talk about this some other time. Or you wait till the movie is out and watch on the big screen.
And then strangers get to watch you first, know your story before me.
That's not it. Jalojo.
Okay, food it is.
I struggled, fought vigorously, jumped through hoops to get to where I am now. And now that I am here, nothing will ruin it for me. Absolutely nothing.
Obìnrin, obìnrin. Ah, ká ṣáà máa ṣọ́ra fóbìnrin o. Can you imagine? So this is what madam has been using to not have a child for over 8 years. Ah ah. And Oga has been running helter-skelter looking for solution that does not even exist. But why does madam not want to give birth? Why does she not want to get pregnant? Ah. Oh, wait oh. Is it because she still wants to keep her body intact? Or
She doesn't want to divide her attention between a child and a career. Or is it because... Ah, ẹ káàárọ̀ sir. Ẹ káàárọ̀ sir.
Have you committed any crime?
Oga, I no commit any crime o. I've been just surprised as you don dress up for work and I never prepare breakfast.
Are you sure?
Bẹ́ẹ̀ni sir.
Ṣé ní party breakfast yẹn? Má worry.
Okay, sir.
And my wife too, ó ti lọ sí Abuja. Òun kò ń sọ movement of anybody.
Oh, okay.
Ó ti lọ Abuja fún iṣẹ́.
Okay, sir.
Ah, wait. Ó ní nǹkan tí mo fẹ́ sọ fún ẹ. Ìwọ náà ti pẹ́, ó dẹ̀ ń ṣọmọdé mọ́.
Bẹ́ẹ̀ni sir.
My wife and I, at least almost a decade láti wà papọ̀. Bó tiẹ̀ jẹ́ pé Ọlọ́run ò tí ì ṣọmọ fún wa, but at least ẹ̀yin náà bí ọmọ náà lè jẹ́ sí wa.
Bẹ́ẹ̀ni sir.
So mo wá wo kí làwọn nǹkan tí mo lè ṣe tó máa múnú obìnrin dùn. You know, when a woman is happy, gbogbo àwọn hormone ara ẹ̀ ló máa jí pépé tó máa jẹ́ kó lè lóyún. So anniversary wa dẹ̀ rè is in a month's time, very close by.
Okay, sir.
Mo wá wò pé kí ni mo lè ṣe fún ìyàwó mi tí inú ẹ̀ máa dùn gan, tó ṣe pé ó máa wà free, tó máa wow ẹ̀. And I want you to think for me as a woman. Mo fẹ́ kó bá mi rò àwọn kí ló fi pé mo lè come up with tí màá fi surprise ẹ̀ tí inú ẹ̀ máa dùn gan.
Ọ̀gá, ẹ má worry, sir.
Má sọ fún mi kí n má worry, má disappoint mi.
Ọ̀gá, ẹ trust me, mi lè disappoint yín, àjọ wa.
Tó o bá come up with an idea tí ìyàwó mi dẹ̀ wò tó kàn wò ṣàkálà, owó tí mo promise ẹ̀ mi fún ẹ.
Ah, ọ̀gá, ẹ má ṣe báyìí.
And secondly, ọ̀rọ̀ tí mo sọ fún ẹ, o gbọ́dọ̀ sọ fún any other staff, àárín mi àti ẹnìkan ló wà. Kò mẹ́nu mọ́.
Ah, mo ti mẹ́nu mọ́.
Take care.
Okay, ó dàbọ̀ sir. Ayé máa le o. Ẹ wo nǹkan tí màá yẹn ṣe fún ìyàwó ẹ̀, ẹ wo nǹkan tí ìyàwó ẹ̀ náà ṣe. Ah, this is my gender.
Má gbé mi ṣubú jàre, kí ló ṣẹlẹ̀?
Kí ló máa ń ṣẹlẹ̀ nínú ilé yìí o?
Nínú ilé wo? Kí ló ṣe níbí báyìí?
Bẹ́ẹ̀ ni nà.
Kí ló ṣẹlẹ̀?
Ó rí nǹkan tí mo rí nínú waste bin.
Wetin be this one? Confra.
Ọ̀dẹ̀ ní ẹnu.
No.
Contraceptive. Na wetin women dey use make dem no fit get belle.
Okay. So, who come dey use am?
Which kind mumu question you dey even dey ask sef? Who fit dey use this thing if no be madam?
Madam, wait o. She no wan get belle?
Mm-mm. You for carry microphone announce say, ah, madam o, madam no wan get belle. Which kind question you dey ask?
Okay. So, but why you dey shout now? Ah, no vex, take am easy. So wetin you wan make we do now? Shey make we go tell oga?
Yes, I have read the script and it's exactly how I wanted. Yes, thank you very much. I'll get back to you, okay? All right. Bye-bye. Is it my dream car, Deyemi?
Okay, there's a flat surface there. Be careful. It's flat. Uh-huh. Good.
Deyemi.
Mm-hmm. Okay, it might be a house.
It better be my dream car.
Marora.
Àti délé nàbí?
No, ó kù díẹ̀, ó kù díẹ̀. The last one, the last one now, the last one. Yeah. Very good. Oh yeah, all right, receive by there. Receive, receive, receive. Máa rọra. Ìwọ kò kẹ́ra, ó ti kẹ́ra jù. Very good. Okay.
I know it has to be my dream car.
Just be calm. Hold on, hold on, hold on. All right, my anniversary gift to you. Okay, to us. I'll take a very good look. A very good look.
Who is this?
I just said take a very good look. Wo dáadáa. What is that?
You are supposed to. Ah, ó yẹ kí ni ẹ dùn ní now. Babe, babe, wo má bínú, mò ń bọ̀ ṣùgbọ́n. Babe. Ah. Babe, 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 babe. Babe, stop now. Mo expect kí inú ẹ dùn ní now. Ah, èmi gbọ́dọ̀ kí n máa bínú, but mo ò bínú sí ẹ because I love you. Babe.
Deyemi.
Yes.
Is that who I think she is?
Yes. Please just open this door. Ó yẹ kó mọ̀ pé mo ti mọ everything for me to have brought her home. Open this door, babe. Please. Babe.
Deyemi.
I'm not mad at you. I love you. Èmi ló yẹ kí n máa bínú, mi ò dẹ̀ bínú sí. I'm not using this against you. I love you and I want you to be happy. It's okay. Come, come. It's okay. It's okay. It's okay.
Deyemi, how did you find out?
Okay. Promise me you won't be mad at
No.
Jake found out.
Kí leléyìí? Bísọ́lá. Ah, ó láti jẹ́ true life story madam leléyìí o.
Ah.
Ẹ káàbọ̀ sir.
What are you doing here?
Ah, Mo ń clean.
And what's that? What are you hiding?
Mo ń clean lọ́wọ́ ni.
Kí ni gbogbo pàlàpàlà jẹ́ olè mi àti bẹ́ẹ̀ sì ń ṣeré? Mo ní kí ló ń pamọ́ yẹn? What are you hiding?
Ẹ má bínú sir. Mo rò pé tí madam ni. It's her story.
Yeah, it's her story. We fẹ́ produce any, but the question is, why tó ń kà?
Ah, ẹ má bínú sir. Mi ò mọ̀ mọ́ o. I got carried away.
Okay.
And madam doesn't look like what she's going through.
Oh, really?
Bẹ́ẹ̀ni sir. And I understand why madam does not want to have children.
What did you say?
Oga, madam has been using contraceptives in this house, sir.
Contraceptives?
Oga, kẹ́ tó bínú, kẹ́ tó bínú sí madam, I think you should read her story. Ẹ gbà sir. Ẹ má bínú sir. Ẹ má bínú sir.
Contraceptives. Oh God. No, no, no. This is. I read the script. Ìgbà tí mo ka script yẹn, tí mo dẹ̀ mọ̀ wípé story ẹ̀ ni mo ń kà, ọkàn mi pòrúurú, ìbànújẹ́ borí ọkàn mi. Knowing fully well pé story ìyàwó mi ni mo ń kà. Àwọn nǹkan tí mi ò dẹ̀ mọ̀ nípa ìyàwó mi tẹ́lẹ̀, mo ti mọ̀. The fact that you kept that from me for a very long time, ó yẹ kí inú mi bàjẹ́. But I have made this decision to always trust you and to love you. Mi ò jẹ́ kó affect me. And then you were taking contraceptives. You were taking contraceptives. But mo mọ̀, ó dá mi lójú pé o nífẹ̀ẹ́ mi. O ò dẹ̀ fẹ́ kí n kú àkúrú.
Loving you is a decision I have made, is a sacrifice I have made, and nothing will stop me from loving you. Mi ò jẹ́ kí ìyẹn dá mi dúró. I went ahead with Joke. We planned the surprise. Báwo ni mo ṣe get ibi tí ọmọ ẹ, no, ọmọ wa, ibi tí ọmọ wa wà? Mo lọ bá ọ̀rẹ́ ọmọ Tara. Kò fẹ́ cooperate pẹ̀lú mi. Still loyal to you. But I went emotional. I cried. And she could see it in my eyes that I'm deeply in love with you. So she took me to the orphanage. Oh my God, seeing the girl, it felt so good. It felt so wonderful. Like, for once in my life, mo rí bẹ́ẹ̀ ni wípé ọmọ bíbí inú mi ni mò ń wò. And I felt like a real dad. Like, she needs to be happy because she's been lonely. And you have been lonely as well. This is the first time I'm getting to know my wife. It hurts. It hurts that you've been hiding from me. It hurts that. Sorry. It hurts.
I am so sorry.
It's okay. It's okay. I'm not angry.
Deyemi, I am so sorry for keeping this a secret. I am so sorry.
Stop crying, you know.
I am so sorry for taking the contraceptive.
It's okay.
For keeping us from having children. From having I am so sorry.
It's okay. Can you stop? Stop. I love you. Stop crying.
Baby, I'm so sorry.
Stop crying. It's okay.
I am so sorry.
You know, let's go to our daughter, please. Let's go.
Oh my God.
It's okay. It's okay. It's okay. It's okay. It's okay. Stop, please. You know, I will marry Ekumaki. I can't stand it.
I am so sorry.
Sorry for what?
I'm so sorry your mother abandoned you at the orphanage home. I'm so sorry she did that.
I was told how my mom walked into the orphanage and dumped me by one loose-mouthed caregiver, but I am over it. I believe my mother must have had a good reason for doing that.
Yes, she did. She had a good reason. I had a good reason.
You? Ẹ̀yin báwo?
Èmi nìyẹn.
Wait, I was told I was getting adopted by a married couple.
I don't know how to explain this to you, but my husband is the one who adopted you for us.
So you don't need to be confused here. Nǹkan tí mo ṣe, mo ṣe torí wípé kí ìyá lè fojú kan ọmọ ẹ̀, kí inú ẹ̀ dùn, kọ́mọ náà rí ìyá ẹ̀ kó yọ̀. Tí mo fi ṣe nǹkan tí mo ṣe nìyẹn. She is your mother.
You are really my mother.
She is. It's okay. It's okay. It's okay.
Deyemi. Deyemi.
It's okay. I love you so much.
You're so beautiful.